Sir.
Ṣé ibi ni àbí? Kéde.
Yes, sir.
Ṣé ibi ni àbí?
Bí báyìí, sir.
Ok. Àwọn èèyàn wọ hospital rí. Àlàáfíà fún yín o. Ẹ̀ka sàn àbí ẹ̀ka lẹ́. Àti lọ́sàn-án. Ẹ má bínú. Ẹ̀ka lẹ́. Ṣé iṣẹ́ látàárọ̀ òní rẹ̀ yín? Ẹ máa tẹ̀síwájú o. Ibi ni Mercyland. Ní ìwọ bírí o. Ibi a máa tẹ̀síwájú. Àwọn tó bá gbàwòsàn, wọ́n máa rí ìtúsílẹ̀. Aláboyún máa bí wẹ́rẹ́. Bless you. Àwọn ọmọ mi àbáwọn ẹ̀rí nǹkan. Ok. Ó bá ṣe wọ́n ní. Mo rí obìnrin kan tó ń sunkún ta. Níbo lóbìnrin wà? Níbo ló wà báyìí? Ẹ́? Ṣébì ló wà?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ̀rántí. How are you? God bless you. Obìnrin yẹn dà. Àlàáfíà fún yín o. Ẹ bá ń gbọ́ mẹ́wàá sẹ́gbẹ̀ẹ́. Àlàáfíà fún yín. Sorry, sorry. Ọlọ́run ṣáá tí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti ẹ dúpẹ́. Àti ẹ dúpẹ́. Akínyín kú ewu ọmọ. Ọlọ́run á wo ọmọ yẹn.
Àmín Jésù.
Ọlọ́run á dá sí.
Àmín Jésù.
Ọlọ́run á wo ọmọ yẹn.
Àmín Jésù.
Ọlọ́run á dá sí.
Àmín Jésù.
Ọlọ́run á wo ọmọ yẹn.
Àmín Jésù.
Ọlọ́run á dá sí.
Àmín Jésù.
Àwọn kan rò ẹjọ́ ṣe gbogbo àwọn kan rò wọn sọ̀rọ̀. So bá ṣe parí service ní church, so ni mo rí màmá yìí. So bẹ́ẹ̀ staff náà pẹ̀lú ọ̀gá staff ní studio. Màmá tí mo tọ́ wá sí church, kí lẹ ló ṣẹlẹ̀?
Mo wá ké gbàjarè wá ságbàlá mi.
Mi gbọ́.
Mo ké gbàjarè wá ságbàlá Gabriel.
Ẹ̀yin lẹ bí àǹtí?
Bẹ́ẹ̀ ni, mo bí first born mi ni.
Ẹ̀yin lẹ bí wọn?
Bẹ́ẹ̀. Mo gbé gbàjarè wá ságbàlá ni. Àkúrẹ́ ni mo wà tí mò ń tọ́jú mọ́dà mi tó ti pè mí pé ara ọmọ ń ṣe òun. Ọkọ ìgbà tí ara ọmọ ń ṣe, ó pe ọkọ, ọkọ rẹ̀ ò dáhùn. Mo wá láti fi mọ́dà mi sílẹ̀ wá sí Ìbàdàn nítorí ọmọ òṣègèrè ni ọkọ mi. Ó ti yé yín. Mo wá bá ní ilé. Mo wá gbé lọ sí mission bí tó register tó wá labour ọjọ́ 3 ló fi labour kó tó di pé a rush wá síbí sí Mercyland níbí. Tá a wá fi oxygen tá a fi jí i, ó ti kú pátápátá.
Ìyẹn àǹtí?
Ìyẹn àǹtí, ó ti kú pátápátá. Ó ti kú pátápátá.
Kó tó dé bíbáyìí.
Àwọn nọ́ọ̀sì ni ó ti kú pátápátá. So ọgbọ́n bá mi fi oxygen jí ni tí mò ń kígbe tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí dókítà kó gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ tí wọ́n fi ràn wá lọ́wọ́.
Hallelujah. Hallelujah.
Àdèwà tí
Ẹ wọn èmi ò rí yín rí church o.
Rárá.
Wọn dé church ọ̀dọ̀ wa rí o.
Church ọ̀dọ̀ yín.
Mo kàn rí tẹ́ni yẹn sunkún lọ́sàn-án yìí. Igbe wọn wá jẹ́ kí n bọ́ síta, kí ló dé? Wọ́n ní àwọn wá sí hospital pé ọmọ àwọn ṣe operation. Ṣe operation lẹ fi bímọ?
Bẹ́ẹ̀.
Ẹ náà kò ní ẹ̀kẹ́ ṣe, ní ẹ̀kẹ́ ṣe, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe. Ọmọ tuntun, God bless you, God bless you. Ṣé ẹ wọ́n ti pọ́jọ́ 8 báyìí?
Ó ti lé lọ́jọ́ 8 àti ìsọ lórúkọ.
Ẹ ti sọ lórúkọ.
Àgbà tí ọkàn balẹ̀ àrò Bẹ́ẹ̀, 14 days lónìí.
Ẹ dúró, ó ti lé lọ́jọ́ 8 báyìí.
Àti ìsọ lórúkọ àti ìgbà tá àti ìrówó operation sọ. Àti ìmọ̀ nǹkan tí a máa ṣe ọkọ ẹ̀
Èló gangan ni owó operation?
400 ní, ṣùgbọ́n dókítà ní pẹ̀lú condition ni wọ́n dín 50,000 fún wa.
Wọ́n ní kẹsàn 350.
Pé ká san 350.
Okay, very good. Ṣe mọ ojú ló ń rojú ṣàánú. Àwọn èrò tó wà ní church ń sìn, wọ́n tó mélòó náà? Ẹ̀bẹ́ yìí náà ti rí wọ́n tó mélòó?
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀.
Wọ́n pọ̀ tí mo fẹ́ attend sí wọn. Pé obìnrin yìí ń sunkún. Mo ti ń da mo láti táìmù mo ti bẹ̀rẹ̀ counseling. Mo ṣe parí láti bẹ̀rẹ̀ counseling, àwọn tó gbé case wa, wọn ní kidney, ẹlẹ́sẹ̀ àbí lẹ́yìn. So yàtọ̀ sí yẹn, èrò ṣẹmọ̀ ìṣe wa ní every Wednesday àwọn ṣe counseling dáhùn yẹn. Mi ò ń gbé yẹn sórí afẹ́fẹ́, mi ò ń gbé counseling sórí afẹ́fẹ́. Tí ìbá ṣe eléyìí tó bá worst, màá ṣe gbọ́ pé bá yanjú ilé o. Mo yanjú many cases lọ́dọ̀ tèmi láì ní wá. Bóbìnrin ṣe wá ń sunkún, "Ah, kí ló ṣẹlẹ̀?" Wọ́n lọ́mọ àwọn tó rọ́mọ wọn lélẹ̀, ọmọ lè sọ́rí.
Ìyá, ṣé wọ́n ti lé fún lọ́yà ṣá?
Ti fún lọ́yọ̀ láti ìjẹta.
Ẹ́.
Ó ti fún lọ́yọ̀ láti ìjẹta.
Sorry.
Fún lọ́yọ̀ ní fún lọ́yọ̀.
Okay.
Ìgbà wọn ti fit láti.
Ṣé àti ṣẹ́yìn kankan ti ní stamina díẹ̀díẹ̀?
Òun ló sáré ẹ̀jẹ̀.
Díẹ̀díẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sorry. So ó pọ́jọ́ 9 tó ṣe operation báyìí, àbí?
Ó pé 14 days báyìí.
14 days, 14 days tọ́tù àlọ́ hospital báyìí.
Bẹ́ẹ̀ láti wà ní.
Tọ́tù àlọ́ hospital báyìí.
Bẹ́ẹ̀.
Tó ń bá sanwó tó báyìí, wọ́n á kú mi láàárọ̀ ọ̀la. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ wọ́n ti
Ó ti tán. Now ẹ máa rí àánú gbà.
Àmín.
Bí ó ẹkún màmá yìí ó pa mí lẹ́kún, ẹkún wọn pa mí lẹ́kún pé àwọn fẹ́ Sunday, wọ́n ní other things náà pé tó máa kó òǹbí gan náà pé wọ́n
Ní Ẹgbẹ́dá mo ti lọ ń tọrọ oúnjẹ.
Ẹ́.
Ní Ẹgbẹ́dá mo ti lọ ń tọrọ oúnjẹ mi lọ́kọ́.
Kí ló dé ń tọrọ oúnjẹ? Kí ló dé?
Kò sówó kankan lọ́wọ́ mi ni. Ọmọ ọdún olóúnjẹ mò ń ṣe ní Olúwo.
Àǹtí, má tún sunkún o. Nígbà tí wọn náà bá tún sunkún lórí bed. Don't cry now. Why? Don't cry now. Don't cry now. Don't cry. Ẹ don't cry. Kí ló dé? Má sunkún. Wọ́n tó ṣe operation tán, ẹ wọ́n tó ṣe operation tán. Sorry, please. Don't cry, please. Don't cry. Ah, don't cry. Don't cry, please. Don't cry. Don't cry. Ah, ọmọ akéré tẹ̀ ń tọrọ oúnjẹ ní Ẹgbẹ́dá.
Kò sówó kankan lọ́wọ́ mi ni. Kò sówó kankan lọ́wọ́ mi. Lẹ́yìn mi tó dẹ̀ mọ́ ẹ̀kún mi náà ló ti sick yẹn.
Mọ́mí yín sì.
Wọ́n sick.
Ẹ níbo lọkọ tí ẹni tó bímọ fún náà?
Àwọn àrí láti ijọ́ kejì tó ti wá bí tó ti wá gbé bí ọmọ àárí.
Ẹ rí.
Àárí àárí o.
Ṣé olóhùn ń bọ̀? Níbo ló lọ? Látọjọ́ mélòó báyìí lẹ̀ ti rí?
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣọ́mọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí.
Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Báyìí láti tó ti ó ti pé 12 days báyìí láti Ó ti pé 12 days táwa ti rí inú ẹgbẹ́ wọ́n ti ẹ̀ ní ká ra food fọ́mọ ìrànwọ́ ra food, omi mò ń fún, omi ni mò ń fún mu.
Ẹ́. Ẹ̀gbọ́n.
Ó ti pé ààrẹ ṣẹ̀ṣẹ̀ wá fún lọ́mú ní ìyá
Tó bá
Omi
ṣẹ̀ṣẹ̀ wá fún lọ́mú lánàá, omi mò ń fún mu.
Tó máa ẹ̀sẹ̀ operation.
Wọ́n ẹ̀sẹ̀ sọ pé sàn ní kò lè fọmọ lọ́mú, kò rí, kò lè dìde, kò lè ṣe kankan, ọmọ yẹn wá kí omi ni mò ń fún mu.
Now, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ tún máa ṣe lẹ́yìn tẹ́ bá kù ní hospital yìí. Sorry, aunty, sorry, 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 sorry. Ọlọ́run ní báyìí láyọ̀ jẹ́. Ẹ ṣáà àti ìjà dúpẹ́ pé wọ́n ṣe operation, ìyá wà, ọmọ wà. Ah, ẹ kọ́kọ́ já dúpẹ́ yẹn, ìyẹn kan tó ọpẹ́, because màmá wọ́n máa ṣe operation, tí ò bá sọ̀tà ìyá, tí ò sọ̀tà ọmọ, kí lè fẹ́ ṣe? Ìwọ̀n gbà kámú ni, ṣùgbọ́n ògo ní fún Ọlọ́run ló kọ́.
Hallelujah.
Ọlọ́run ṣeun fún wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Kí ló dé?
Kúnlẹ̀ kí wọ́n ṣàánú mi ni. Ọmọ Nàìjíríà ojú wọn ṣàánú mi, daddy. Orí ọ̀fẹ́ mo rí gbà, mo gbé òdìdí ìránṣẹ́ Ọlọ́run dídí ẹ̀ sì tẹ̀lé mi, daddy, pẹ̀lú ọkọ̀ tí mo wà, daddy. Mi ní kankan, mi lẹ́yìn mi lẹ́yìn, daddy. Inú kòró lọkọ mi ti pé mi nìkan mo kọ́ ọmọ mẹ́rin káàkiri. Sí kankan lọ́wọ́ mi, daddy.
Mo fẹ́ kí hospital yìí náà fún ohun tí wọ́n ṣe.
Ṣé wọ́n ṣe fún mi o?
Ẹ wọ́n ṣe because láì tí ẹ̀ tí gbà
fún mi lọ́sibítù yìí oúnjẹ lọ. Tí má tọrọ oúnjẹ lọ, àwọn nọ́ọ̀sì yẹn bá mi dúró tì í títí tí màá fi dé. Wọ́n bá mi tó bá ti ń sunkún, wọ́n máa bá mi tù ú. Tí má tó dé ló máa tó jẹun. Wọ́n try fún mi lọ́sibítù yìí ó tí dókítà bá tún bá tó fẹ́ lé wa jáde lálẹ́ àná. Wọ́n tún wọ́n ní ẹ̀ tó padà sínú ilé torí ọmọ tuntun. Bàtà àròwó san. Bàtà àròwó san.
Ilẹ̀ Áfíríkà wọn yìí ṣe fún
Mo fẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́ ni, kí wọ́n ràn mí lọ́wọ́ ká kúrò lọ́sibítù yìí, kí wọ́n ṣe ràn mí. Wọ́n gáàsì mọ́ wọn, kò síbi tí ń ti tọ́jú rẹ̀.
Ẹ dìde ká ẹ jókòó dá ọmọ yẹn lọ. Ẹ̀gbẹ́ ní kẹ́ fi máa dìde, ẹ̀gbẹ́, ẹ̀gbẹ́.
Ah, lágbára o.
Ẹgbẹ́ ọmọ yẹn dání. Kọ́kọ́ gbé dání.
Network will disturb.
Yes, sir.
Ẹ ti pín ní.
Yeah.
Sorry.
Yes, sir.
Sorry. Sorry. Ẹ máa rà mí. Ẹ máa rà mí.
Máa rà nígbà èmi gangan máa ṣòwò kan sí àkáǹtì ẹ̀jẹ̀ hospital sí àbí bó lè jẹ́ àkáǹtì yín máa ṣe sọ́dọ̀ nísìn. So máa wá rọ àwọn èèyàn mi tí wọ́n jẹ́ èèyàn wa, obìnrin ìbímọ, ó ṣe operation, so wọ́n ní láti sanwó. So pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tún máa ṣe, wọ́n máa kó lọ hospital láti take care ọmọ. At least for now, wọ́n need about 400,000 for now. So kọ́ tiẹ̀ délé káwọn náà wò ó, wọ́n ṣe ìyá yẹn lóun ṣẹ̀ṣẹ̀ lọ ń tọrọ owó.
Mo lọ tọrọ oúnjẹ ni.
Ẹ́.
Mo lọ tọrọ oúnjẹ ni. Mo lọ tọrọ, kódà gàrí mo ni mo ní kó mu láàárọ̀. Gàrí mo ní kó mu.
Ẹ gbọ́.
Sí kankan. Gàwọn nọ́ọ̀sì ò mọ gàrí mo rà ní wọ́n fún mi lẹ́gbẹ́dá tí mo gbé inú ìjọ tó mu láàárọ̀.
Àǹtí. Gàrí ló mú.
Gàrí ló mu láàárọ̀.
Ẹ́?
Gàrí ni, kò sí kankan.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ.
Gàrí ló mu.
Ah, ẹ ní dààmú o, ẹ ní dààmú èèyàn mi. Ẹ bó jẹ́ lè láṣẹ ní December yìí, tá a close December yìí, ẹ kó yóò di January ká tó gbé nǹkan kan. Ẹ pé lè la máa ṣe ní December yìí. Gàrí ló mu.
Ló mu.
Ẹni tó ṣẹ̀ṣẹ̀ operation. Ẹ.
Mo lọ tọrọ ẹ̀ lẹ́gbẹ́dá lánàá, lọ́jà lánàá. Gàrí ló mu, ó sì kúnnú kọ́ọ̀pù bẹ́ẹ̀ ní èmi náà mu.
Ó sì kùnà kọ́ńdà.
Ó sì kúnnú kọ́ọ̀pù.
Ah.
Gàrí tí wọ́n tó tọrọ lẹ́gbẹ́dá lánàá.
Ah.
Ó sì kúnnú kọ́ọ̀pù àní kankan.
Ah.
Gàrí mo fún àti kúlíkúlí. Gàrí mo ní kó mu láàárọ̀ tí mo fi wá síbẹ̀.
Ah, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, sorry. Sorry. Ẹ máa rí àwọn gbà. Ní tí mo fẹ́, ibi tí mo fẹ́ ṣe, máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi wọ̀. Ẹ má tún béèrè question. Àníyàn lòun lọ tọrọ gàrí inú ọjà. Ènìyàn lòun lọ tọrọ gàrí inú ọjà. Lọ tọrọ gàrí inú ọjà ìdúrà àti fọ́ọ̀mù. Ṣé ẹni kàṣímẹ̀ má tiẹ̀ kọ́ ṣe owó díẹ̀ sí bóyá wọn ṣe bẹ́ẹ̀ lákàntì? Ok, ẹ̀yin tí Ọlọ́run máa lò fún wọn, ẹ̀yin tí Ọlọ́run máa lò fún wọn, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde. Obìnrin rẹ̀ ó ti bímọ, Ọlọ́run ti ṣeun, ó ti bímọ. Kì í ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bímọ mọ́, ó ti bímọ, ògo ní fọ́lọ́run. But she needs to pay money. Wọ́n láti sanwó. Then èmi fẹ́ try kó jẹ́ pé at least kọ́ tiẹ̀ tó rí nǹkan kan mú délé, kọ́ rí nǹkan mú délé. Ṣẹ́wọ̀n lẹ́yìn ń ṣe?
Olóúnjẹ mò ń ṣe.
Ọmọ dúdú ní ilẹ̀ ṣe tẹ́lẹ̀.
Irọ́, kí bàbá ọmọ mi tó kú mọ̀ ń tajà. Ṣùgbọ́n gba bùkátà ọmọ ọmọ.
Ok, ọkọ yín kú.
Ó ti kú nínú Bẹ́ẹ̀, nínú kòró ló ti kú.
So opó lẹ́yìn báyìí.
Ìgbà tọ́mọ mi ọkùnrin wá fẹ́ ṣe tán ní school ní Ọ̀yọ́, ní tẹ̀tíníkà Ọ̀yọ́, mo fi owó ọjà tí mò ń tà sí tí mo.
Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe? Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún mi?
Fẹ́ káwọn èèyàn ràn mí lọ́wọ́ ni. Fẹ́ káwọn èèyàn ràn mí lọ́wọ́ ọmọ.
Kẹ́ ẹ sanwó hospital yìí.
Ìsanwó hospital yìí.
Tó bá dẹ́kun náà lè balẹ̀.
Bẹ́ẹ̀.
Àǹtí, kí ni iṣẹ́ tẹ̀yìn ṣe tẹ́lẹ̀?
Mo kọ́ building materials. But nígbà tí daddy mi ti kú ni mo ti ń ṣiṣẹ́ káàkiri.
Don't cry, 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 don't cry. Mo fẹ́ wo bá ṣe lè dá bí 400,000 fún wọn níbí. So mo ti wà pẹ̀lú wọn báyìí. Mo fẹ́ wo bá ṣe lè dá bí ₦400,000 fún wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin partners wa, ojú ò ní tì yín.
Jésù.
Ẹni tẹ́lẹ̀ ìrànlọ́wọ́ kan nílé, ẹni tó nílò ìrànlọ́wọ́ ní báyìí, ẹni tó nílò àánú nìyẹn báyìí. Eléyìí máa mọ ohun tó fẹ́ ṣe. Orí ọmọ yìí yóò dẹ̀ súre. Ẹ orí ọmọ yìí yóò abẹ́rẹ́ bá ń gbé sí nǹkan gbójú díẹ̀ náà ni. Ọmọ tuntun kò mọ tí ò mọ nǹkan kan, kò mọ bó ṣe ń lọ báyìí, kò mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí.
Ẹ bá mi dìde sí wọn. Mo wo bá ṣe lè kó ₦400,000 jọ fún wọn kán sanwó hospital yìí, ní tó bá kù kán máa mú lọlé. Ẹ ṣé mà, ọmọ pẹ̀sẹ̀ adé, wọ́n máa rà á, wọ́n máa rà á, wọ́n máa gẹ̀tẹ̀. Gbogbo ẹni bá fẹ́ ṣe ìkọ́kọ́ fún wọn. Mo busy in church, but ìgbà tí mo gbọ́ pọ́n ló ṣe operation pọ́n bímọ, ọmọ tí mo gbọ́ pọ́n ló bí the operation tí mo gbọ́ tán ló ṣe, then màmá yìí ń sunkún, òun ló jẹ́ kí n dìde, òun ló jẹ́ kí n dìde, òun ló jẹ́ kí n dìde. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin tẹ́ máa ń fi tiyín lẹ̀ bọ́ tẹ̀lé ẹlẹ́ni. So ẹ bá mi dìde sí wọn, ẹ bá mi dìde sí wọn. Ìmọ̀ tó ń ṣe network bíbá, ṣé kò máa rò lọ́dọ̀ ẹ̀? Ẹ́ ó ń rò, ó ń rò ń bíbá ilé kọ̀ọ̀kan. So please, ẹ bá mi dìde sí wọn, kán rí àánú, kán rí ìrànlọ́wọ́. Sorry baby, sorry, sorry, sorry. Ọmọ máa ń pe àwọn orú àwọn báyìí ní ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn, ọmọ Olúwa.
Àti ìsọ lórúkọ láti Iye mi gan òṣì sí.
Ẹ tí sọ lórúkọ. Iye yín ò ṣì sí.
Òṣì sí, wọ́n yẹ pé màá wá tí ìyá ọjọ́ lọ. Bàtà àti ìwẹ̀ tí mo.
Iye yín ò ṣì sí, ẹ tí sọ lórúkọ.
Ní pé ọmọ tí màá sọ.
Ẹ sọ lórúkọ. Ṣé ìyẹn wà lónìí kí n má sọ kẹ́ẹ̀tì ẹ̀ máa pè lórúkọ kan?
Èmi ò tiẹ̀ sọ.
Ẹ ó lágbára o, ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ó tiẹ̀ kí òun kú yẹn ṣùnà ọkọ kò lè máa wò mí látòrí fún ẹ̀lẹ́ gbogbo báyìí. Ibi ọba wà máa bọ̀, ìyàwó ẹ̀ ti bímọ. Bọ̀dá, ìyàwó ẹ̀ ti bímọ o, ó ti bímọ o. Ó bímọ, wá gbé placenta.
Ó wá jọ́ kejì tó wá gbé placenta.
Wá gbé placenta. Látọjọ́ yẹn lẹ̀ tí rí. Ẹ gbọ́, ẹ gbọ́ àǹtí nọ́ọ̀sì.
Kò dé bí.
Bẹ́ẹ̀ ni.
Látọjọ́ yẹn náà lẹ̀ tí rí. Ó wá gbé placenta. Látọjọ́ yẹn bẹ́ẹ̀ rí. Bọ̀dá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. N tó ń ṣèyàwó ẹ̀ máa tán lónìí. Máa bọ̀. Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹni tí ẹ fẹ́ pè, nọ́mbà yẹn wà mí láti pè. Ẹ bá mi dìde, ẹ bá mi ṣàánú fún wọn. Olójú bá ṣe lè pariwo ní hospital. Wọ́n fáwọn kan ní treatment wọn lọ́wọ́. Hospital làwọn, hospital wọn làwọn. Like opposite church wa ló wà. Opposite church wa ló wà. So gbogbo nǹkan fẹ́ lò most three is 350 níbí báyìí. Then tán bá rí 50 sí wọ́n dẹ̀ mí èso èmi náà ṣe kọ́kọ́ sọ́dọ̀ yìí. Ẹ bá mi dìde, ẹ bá mi ṣàánú fún wọn. Ẹ dẹ̀ rí àánú gbà.
Àmín Jésù.
Ọmọ ẹ dìde. Sorry. Oh. Oh. Oh.
Wá fún lóhùn. Yóò mú mi.
Ṣé bí wọ́n ṣe pẹ́ṣẹ̀ náà kọ́ lẹ gbélé ẹ̀ ni?
Náà ni mo ní kó.
Ah, ẹ máa rọra àǹtí.
Dáàrí. Mo dáàrí. Dáàrí. Bẹ́ẹ̀ni. Àmín.
Network yẹn ń off lọ́dọ̀ mi. Ń lọ, ń bọ̀. So ẹ̀yin tẹ̀ ṣẹ̀ wọlé, fáwọn tó ṣẹ̀ wọlé, ẹ explain tó ṣẹlẹ̀ fún wọn. Fáwọn tó ṣẹ̀ wọlé, explain tó ṣẹlẹ̀ fún wọn.
Ọmọ mi bímọ.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Ọmọ mi ń bímọ. Tí ẹ sì ló dẹ̀ fi bímọ. Kò sí.
So ẹnìkan chat mi sí, mo ń bọ̀ mọ́. Ẹnìkan private chat mi sí. Wọ́n là máa send 50,000 sí mi.
10,000. 10,000.
Ẹnìkan náà wá send 10,000. Princess Princess Adé, God bless you ma.
Adé.
Yóò dára fún yín ma. So ẹnìkan lóun fún ọ ní 50,000 naira. So ẹ máa rí àánú gbà. God bless you, ẹ ṣé gan. Ojú ò ní tì í. Ẹ̀yẹ dúpẹ́ gan.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o.
Fáwọn tó ṣe wọ́n wọlé.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé ẹ̀yin dààmú ẹ̀ ní wàhálà o. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ̀ní fi irú ẹ̀ bá wọn ní tọrọ fún yín o. Ẹ̀ní lẹ tọ́ tọrọ fún ẹ̀ní rí wàhálà o, ẹ̀ní rí dààmú o.
Àǹtí, sorry, sorry, sorry.
Ṣé o, ṣé o. Ṣé ọ̀rọ̀ yín ò ní já sófo o? Ṣé o?
Àmín, àmín.
Ṣé o?
Àmín, àmín, àmín.
Ẹni lórí òní ṣe lórí wọn ní gbogbo yín jẹ́ o. Ẹni tí ó gbogbo yín jẹ́ o, mọ̀ pé bí ó ṣe gbogbo ọmọ mi jẹ́ rí ẹ̀wọ̀n mọ́. Tí wọ́n bá ṣe gbogbo ọmọ mi jẹ́ rí ẹ̀wọ̀n. Ọmọ mi ti tọ́ ọmọ mi rí o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ mọ́ra àánú gbà o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́.
Ẹlòmíì fún 10,000. Dúpẹ́ sí
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o.
Don't cry. You will go now. Sorry, don't cry. Yeah. Sorry. Àwọn tó ṣe wọn lé explain tó ṣẹlẹ̀ fún ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ wọn lé ní, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ wọn lé ní, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ní, bó ṣe ṣẹlẹ̀ ní.
Ìgbà tí ọmọ ìgbé bọ̀, wọ́n pè mí láti Àkúrẹ́, mo wá. Ìgbà tó di ijọ́ kẹta, àárọ̀ ṣe wá sí hospital bíbí, wọ́n gbé ọ́síjì fún ọ́síjì, wọ́n fi jí i. Òkú la gbé dé bíbí tí ò lè jàǹpátá kankan.
Òkú lè gbé jáde.
Gbé tá gbé yọ ìyá ọmọ gangan, toyúntoyún la gbé débí. Ọ́síjì wọ́n fi jí i, ọ́síjì wọ́n fi jí kó tó di pé wọ́n lọ ṣe CS fún. Àgbà táyì fi ṣe CS fún, kò sí àrùn owó san, kò sí jíjẹ mímu, kò sí kankan, kò sí kankan. Mọ gan aṣọ méjì péré ni mo lọ rà fún ọjọ́ Ẹgbẹ́dá, kò sí kankan, kò sówó. Mo ṣe wá ké gbàjarè lọ sí Àgbàlá Gabriel yẹn pé, "Daddy Gabriel, ẹ gbà mí o, ẹ̀yà ń jẹ mí o, ẹ̀sìn ń ṣe mí o."
Ẹ ti mọ Àgbàlá Gabriel tẹ́lẹ̀ àbí?
Mò ń rí ní Facebook, mò ń rí wọn ní Facebook pé tá a bá ṣe pé àmú wọn tẹ̀lé yín ní Facebook yẹn, pé bá àwọn àbúrò mi tí wọ́n wà lẹ́kìtì, wọ́n wà ní online ní ọ̀dọ̀, ṣùgbọ́n mi ìwà ṣọ́ọ̀ṣì yín. Ṣùgbọ́n wọ́n ti dúró lójú window mẹ́ẹ̀ láàárọ̀ tí mo wà ń bí. Òní ló pé 40 days tá a wà ń bí. Gbogbo program tí wọ́n ṣe, mo máa ń gbọ́, tí mo máa ń gbàdúrà náà lójú window. Mo fi ní àmà lọ sí Àgbàlá Gabriel, màá lọ bá Daddy Gabriel mọ̀ pé Ọlọ́run bẹ́ẹ̀ ráàánú gbà bẹ́ẹ̀ o. Mo sì lọ lónìí, Ọlọ́run sì mo sì rí daddy ní daddy fi tẹ̀lé mi. Èmi kì í mọ̀ bọ̀ nígbà tí mò ń sunkún, tí mò ń sunkún sọ́lọ́run lọ́rùn pé wọ́n Ọlọ́run ṣe àníyà ìyá yìí ti tó gẹ́ láyé mi.
So èmi náà máa fún 50,000. So ẹnìkan fún 50,000, ẹnìkan fún 10,000, 50,000 tèmi ó jẹ́ lò 120, 120. So ẹlòmíì tó fún 50,000 sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ̀ní dààmú o, ẹ ṣé, ẹ̀ní rí wàhálà, ẹ̀ní wówó tí o. Òkè ìṣòro ní òkè ìṣòro ní òbí pẹ̀tẹ́lẹ̀, ẹ̀ní rí wàhálà o, ẹ̀ní rógun wàhálà ní ọdún tuntun, ẹ̀ní rógun alákòóbá o. Àṣẹ mi lórí òní ṣẹ́ yín lórí o. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore ẹ̀. Wọn ò ní tọrọ fún yín o, wọn ò ní tọrọ fún yín lágbára ẹ̀ní dèrò ẹ̀yìn o, ẹ̀ní dèrò ẹ̀yìn. Ògòdó mi, ògòdì ẹ̀mí kò ní jẹ́ ti yín o. Ẹ̀ní sọmọ nù, ẹ̀ní kò ní sọnù, ẹ̀ní sọkọnù, ẹ̀ní sọmọ nù, ẹ̀ní dálè kàn sí eré ayé yín o.
Màámi, God bless you.
Ayé yín Ọlọ́run ní dá yín ga o, ẹ̀ní rí wàhálà o, ẹ̀ní rí dààmú o.
Hello, màámi.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma, mo ti àwọn náà là ń pè sí ma. God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa jọ yín lójú, ẹ ṣé o.
Yes, ma.
Ẹ ṣé o.
Ẹ máa wo comment yín.
Àti ìfún lórúkọ tẹ́lẹ̀.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Yes, ma.
Ẹ ṣé o.
Yes, ma. God bless you. Yes, ma.
Ẹ ṣé o.
Thank you, ma.
Àjọ mi lójú o.
Yes, ma. Ẹnìkan ló ń fún wọn 10,000 náà.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
So ní 180.
180,000.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ọkọ wá gbé placenta.
Wọ́n wá gbé placenta.
Wá gbé placenta, àwọn àlè wa rí látọdún yẹn.
15 14 days láti 14 days láti
Ẹ wo, ẹ ṣáà ti ẹ̀kọ́ ẹja wo fi ẹja fi kìnìún, ẹja fi placenta lẹ́nà.
láti wà
Àní kóbìnrin kókó lọ sí láàárọ̀ ọ̀la.
Ẹ̀mí o.
Kókó lọ sí láàárọ̀. So ẹ bá mi ṣàánú wọn, ẹ bá mi ṣàánú wọn. Ẹ sọ tẹ́lẹ̀ fáwọn èèyàn kọ́ ṣàánú wọn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi ká kúrò lọ́sípítù bíbí mi o. A bá ti kúrò lọ́sípítù ní padà síbi iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tí mò ń ṣe.
Ẹ
Máa padà síbi iṣẹ́ ọmọ ọ̀dọ̀ tí mo ṣe yọ ọmọ jẹun, àwọn ọmọ mi ó jẹun, èmi náà jẹun. Máa padà, máa lè ráyè mọ́ lọ bí iṣẹ́ mi.
Ẹ dúró. Ẹ ní
Mi ráyè lọ bí iṣẹ́ mi bíbí bí ìgbà mo wà ní ìdè ní daddy.
Ẹ dúró. Ẹ tẹ́ bá kú ń bí, ẹ fẹ́ padà síbò?
Bí sí ibi tí mo ti ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ olóúnjẹ mò ń ṣe lólúwo.
Ń gbọ́ kí mọ́mì ṣe.
Ẹ́?
Ló jẹ́ mo ṣe é sọ pápá olúwo, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀, wọ́n mọ̀ mí bẹ́ẹ̀. Ọmọ òṣègèrè lọkọ mi, ó sì ti kú. Bẹ́ẹ̀ ni lórúkọ rẹ̀, ó ti kú, ó ti fi mí fìyà inú kọ̀rọ̀ yẹn ló ti kú.
Tó wá possible kó bẹ̀rẹ̀ tó lọ máa sọmọ ọ̀dọ̀? Kò possible now. No now, pastor, no now. Bóòlù yóò ṣe kú òǹbí, bóòlù yóò ṣe kú òǹbí tó ti lọ máa ṣe ọmọ ọ̀dọ̀? Tẹ bá kú òǹbí, ẹni sùúrù, tẹ bá sọ sùn náà, ẹ fẹ́ pàrọ̀ máa ṣe.
Ọmọ ọ̀dọ̀ ẹ mọ̀ yọ ọmọ jẹun, èmi náà jẹun, ọmọ náà jẹun.
Ah no.
Láti tọ́jú rẹ̀ tán láàárọ̀.
Don't make me cry. Don't make me cry.
Tètè mọ́ ìgbà iṣẹ́ mi lọ.
No, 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 no. Èyí lẹ́yìn pa lọ́mọ ọ̀dọ̀, ìlú náà fún yín lójúmọ́?
1,000 ni.
1,000 lójúmọ́.
1,000 wọ́n fún mi.
Lójúmọ́.
1,000 bẹ́ẹ̀.
1,000.
Wọ́n fún mi. Ó lè di 1,000 gan ní 800 ní wọ́n fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. 1,000 ni.
Ah!
1,000 ni.
Ah!
1,000 ni. 1,000 wọ́n.
Ah! Ẹ̀yin abiyamọ, ẹ gbọ́, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin olójú àánú, ẹ gbọ́. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, no, no, no. Ṣé ẹ kí ni nǹkan mìíràn tó lè máa ṣe? Ẹ lè wá kí lè iṣẹ́ wo lẹ mọ̀ ń pa ẹ̀?
Èyí gàrí mo mọ̀ ń pa rẹ̀.
Ẹ́?
Gàrí mo mọ̀ ń pa rẹ̀.
Gàrí.
Gàrí bẹ́ẹ̀ ni, níbi tí wọ́n ti ń tà lọ́yọ̀ọ́ mo ti lọ́ọ́ rà tẹ́lẹ̀. Gàrí mo mọ̀ Kò sówó.
Kí ló tẹ̀ wá tà mọ́?
Kò sówó.
Ìgbà ọkọ yín ti kú.
Ìgbà tó ti kú, mo fi owó yẹn ṣe sùkúù ọmọ mi lọ́yọ̀ọ́. Ìní ní àtìgbà yẹn mo ti ń bá yí. Mo ti ń bá yí ẹ bá là. Àlàyé ò yá.
Ah.
10,000.
Ẹ́?
Àlàyé ò yá.
Wọ́n fún 10,000. Wọ́n fún 10,000 ní 190.
Àlàyé ò yá o.
Ẹ bá ń
Ìrẹ́ lọ́la mi ò yá o. Ìrẹ́ bá lọ́la mi ò yá o. Ìyá ni mo ń jẹ́ káàkiri o. Ṣé ọmọ ọ̀dọ́ mo ń ṣe? Bá ti lọ tó bá ti di lálẹ́ 7 wá fún mi 1,000, máa dẹ̀ ti lọ 7 àárọ̀.
7 to 7.
Bẹ́ẹ̀ ni, 7 to 7 ni màá ti lọ láàárọ̀. Màá jí lọ ní mo tó pẹ́ tó di 7:30, màá sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ sí mi.
Ah. Ẹ bá ń wọlé.
Jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi o. Ṣàánú mi ká sí ẹ̀kọ́ lọ síìtù yìí kí rí mi lọ. Kí rí mi lọ, kí ronú mi ó pa, kí ronú mi ó bọ́ sójú kan. Mo ti lè jẹ́ rúru tẹ́lẹ̀. Ó tún wá pàkó fún mi. Ìrònú ọ̀jẹ̀ gbádùn. Ní sùn láàárọ̀, ní sùn lọ́sàn-án, ní sùn lálẹ́. Ṣe ṣàánú mi o. Mi náà ò ní rí wàhálà o. Ẹ̀yìn rí wàhálà ẹ̀ ní rògbò àdánù kan sí o. Ṣàánú mi o. Sí ojú mẹ́rin yóò ní kojú méjì o. Dákun, ẹ ṣàánú mi o. Ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Mi lásán lára mi ní kankan o. Ìṣẹ̀gbẹ́ mi sọ̀gbà o. Ìṣẹ̀gbẹ́ mi sọ̀gbà wípé mi gbẹgbẹ́ pé o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Ṣàánú mi o. Ṣàánú mi o. Àti jẹ́ wàhálà mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi o. Ṣàánú mi o. Ṣàánú mi o. Ẹ jọ̀ọ́ o. Ṣàánú mi o.
Ah.
Sorry.
Jẹ́ ń wo account foundation wa mi. Network ó ti lọ. Ó ti lọ padà.
Ó máa ó ti wá.
Ó ti wá padà. Ah, lórúkọ Jésù, ẹ ní mọ ìbànújẹ́.
Jésù.
Ẹ ní mọ ìbànújẹ́.
Àmín Jésù.
Wọ́n send receipt nsìn. Ọ̀fẹ́ ní fún 5,000.
Ṣé o?
Fún 5,000 bá ti kókó. God bless you. Ojú òní tì yín.
Ṣé o? Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ̀ní gbówó tí ẹ̀ní kan dànù o. Ẹ̀ní rí ìṣòro, ẹ̀ní bákan tẹ́ tó rí kan o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ tí yín, Ọlọ́run ní ṣe tí yín láṣẹ tí o. Mo bá àánú pàdé o. Mo bá àánú pàdé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé o, ṣé mo mọ̀ lóore ẹ̀mí jì mọ́ ayé o. Ìrí wàhálà ò ní rí dààmú o. Wàhálà ò ní wọlé tọ̀ yín o. Ṣé o, ṣé mo dúpẹ́ òní rògbò yín wálé o. Ní sìnkú yín lójijì o.
Ẹnìkan ẹnìkan fún wọn ní 100,000.
Ẹ̀mí rí wàhálà Ṣé o, ṣé o.
295,000.
Ṣé ẹ̀mí rí wàhálà, ẹ̀mí rí dààmú o.
295,000.
Ṣé o.
295,000.
Ṣé o, ṣé o, ṣé o, dúpẹ́ o. Ẹ ṣé, ẹ̀mí rí wàhálà, ẹ̀mí rí dààmú
Mo fẹ́ kí wọ́n sorry.
Ṣé o.
Sorry.
Ṣé o.
Ẹ máa kúrò níbí lọ́la.
Àmì Jésù, àmì o, àmì o, àmì o.
Kí ló fẹ́ kọ́ ṣe fún ẹ àǹtí? Kí ló fẹ́ kọ́ ṣe fún ẹ?
Ìlọ́kọ̀rọ̀ mi lọ́wọ́ ni tí ara mi bá ti ṣe díẹ̀, mo fẹ́ máa wá iṣẹ́ ṣe lábẹ́yà kí n máa tajà. Kí n máa wá nǹkan kan ṣe ṣá. Torí kò sẹ́ni kankan. Kò sẹ́ni kankan, kò sẹ́ni bàbá. Ẹbí ìyá gan-an. Ó kù díẹ̀ káàtó. Ó ṣàánú mi kan jọ. Ọjọ́ torí tọ́lọ̀, kò sí kankan, kò sẹ́bí, kò sára. Kò sẹ́ni kankan, kò sálábàárò fún mi o. Ṣàánú mi kọjọ́ torí tọ́lọ̀ wọ.
Ẹ pẹ̀lẹ́. Ah, jẹ́ n dúró tí ń tẹ̀lé sí.
Sorry, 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 sorry. Yeah. Olúwa jọ mí lójú. Dáre.
Olúwa jọ mí lójú, ẹni ìtàn. Ẹni ìtàn àbí? Ẹ̀yin tọ́lọ́ bá ṣe fẹ́ lò fún mi. Torí àfàwọn yẹn sí church. Àfikún lè wá ṣe kan náà ni. So, mi tí ì change aṣọ gan. So, àfikún lè wá ṣe kan. Ẹ̀yin tí Ọlọ́run bá tún fẹ́ lò fún wọn. Ọ̀rọ̀ ẹ̀ wá emotional gan mi tiẹ̀ mọ́. Ìbí ò dẹ̀ ṣe máa pariwo, ṣe máa sunkún. Àwọn èèyàn wà ní ward. Àwọn tó ń treat wà káàkiri níbi. So ẹ̀yin tọ́lọ́run bá ṣe fẹ́ lò fún wọn láti ràn wọ́n lọ́wọ́, nọ́mbà tí ó pè 07054900751. I don't know if I should wait some minutes. Mo fẹ́ kán rí àánú gbà. Mo kán rí àánú gbà kán láti hospital yìí kí a máa ẹgbọ́n tí màá yẹn sọ ní mo máa lọ máa ṣọmọ ọdún. Possible now. Kò rí lè kò possible. A máa wo táàṣì ni, kò possible. Èló náà ń gba ṣọ́ọ̀bù? Ẹ̀mọ́ ìtàn gba ṣọ́ọ̀bù. Ẹlẹ́mọ̀ ń pa gàrí. Ẹ̀mọ́ bá ṣe lọ máa ń gbé lápò lápò. Lọ́yọ̀ọ́. Èló lẹ́mọ̀ tó ń tàpọ̀ gàrí báyìí? Bẹ́ẹ̀ ni ẹ́.
15.
Bẹ̀ wọ́n á gbé. Ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú àpò bíi mẹ́fà mẹ́jọ ńkọ́? Ẹ́?
Dúpẹ́, máa dúpẹ́.
15,000.
Máa dúpẹ́.
Èló?
15.
₦15,000.
Máa dúpẹ́.
God bless you. Kí lorúkọ wọn?
Máa dúpẹ́.
Ọmọtáyọ̀.
Ṣé Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Abímbọ́lá Ọmọ́táyọ̀.
God bless you, màmú mi Abímbọ́lá Ọmọ́táyọ̀.
Ṣé o dúpẹ́ o, rí wàhálà o. Ṣé àwọn láyé rẹ ọkọ mi o, ṣé mo dúpẹ́ o, ṣé mo dúpẹ́ o, ní ọmọ aráàlú gbà o.
Hello, ma.
Ò ní há ẹ̀ní alátakùn mi o.
Hello, ma. Hello, ma.
5,000.
5,000 naira ya máa ṣe.
315,000. 315,000.
Hello ma. Hello ma. Hello ma. Hello ma.
Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni ma.
Hello, ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni ma.
Yeah, mo ní mo send 50,000 fún woman yẹn.
50,000, 50.
Mo ti send it already, bẹ́ẹ̀ ni sà.
Yóò dára fún yín lórúkọ Jésù. Ìgbẹ́ wọn ní wọlé kan. God bless you ma. God bless you ma. God bless you ma. God bless you ma. Ó wọn ló wọlé lẹ́ẹ̀kan. God bless you, mummy. God bless you ma. Ẹ ṣé ma. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, rí wàhálà o, Tọrọ fún yín o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Èmi rí wàhálà o, èmi rí dààmú o, ìdààmú àwọlé tọ̀ yín o. Ẹ̀mí ṣe rò ẹ̀yìn o, ẹ̀mí rí wàhálà padà sí àdúgbò ní bá ti yín o. Ìbẹ̀rù àrùkọ wa yóò ní ká yín o. Ẹ ṣé o, ṣé mo dúpẹ́ o, ṣé o, ṣé o, ṣé o,
Àmín,
Thank you, mommy.
Ṣé o, Ṣé o.
Thank you, mommy. Thank you, mommy. Yes, ma. Yes, ma. Ah, Jésù máa ṣe o. Jẹ́ n dúró díẹ̀. Ẹ jẹ́ n dúró díẹ̀ lọ fi rí.
Ṣé o,
Tí wọ́n lọ wọlé kan.
Ṣé o.
315.
15,000.
Wọ́n ti rí ₦315,000.
Ṣé o, ṣé o.
Owó operation tẹ̀sí kọ́, owó operation tẹ̀sí kọ́ lọ ní. Ẹ 350, 350. Ok, operation kan sí pé òun náà ti fún un lówó.
5,000.
Ẹ 5,000.
5,000. 320,000.
320,000. Hospital la wà láàfin lè pariwo tó bẹ́ẹ̀.
Ọjà pariwo.
Kò possible ká máa pariwo ẹ̀ mọ́, àwọn èèyàn wà ní ward, ṣùgbọ́n ẹlòmíì ń sùn ṣẹ̀mọ́ a ní láti disturb privacy wọn ní hospital. In fact, ilé ìta ṣe gan tó ń jẹ́ hospital tó understand ni a ṣe wọlé láti wá ṣe lé. So God bless you. God bless you. Mo gbàdúrà káwọn ọmọ ìríran lọ́wọ́. Obìnrin lòun kọ́ building materials. Ẹ bá mi rán ìrànlọ́wọ́ sí wọn. Ẹ bá mi rán ìrànlọ́wọ́ ńlá sí wọn. Ọlọ́run lè lo ẹnìkan láti dá obìnrin lókòwò. Ẹ lo ọlá ipò tó wà, ipò ìnira tó wà. Ẹ lo ẹ position ipò tó wà yẹn láti fi ṣàánú ẹ. Dẹ́mi ìfẹ́ kí ìyá ìṣọmọdé lọ́kà mọ́. Ìfẹ́ kọ́ ìṣọmọdé lọ́kà mọ́. Àwọn tó yẹ ká máa dá millions of naira kan fún ilé. Ẹ sáwọn tó ti tẹ́, sáwọn tó ti rí 3 million rí tó kàn lọ tó kàn. Àwọn, these are the people that need this. Tí ẹ bá rí 700, 800, ó máa ṣiṣẹ́ gàrí ní. Eléyìí bá rí 700, 800, ó máa ṣiṣẹ́ bàtí material yẹn, àbí kí ló pè ní tó dé material, ó dẹ̀ máa tọ́jú ọmọ, á dẹ̀ máa fọmọ sí free school. Ẹ̀ á máa fọmọ sí free school, wọ́n lè máa ṣayé wọn, òun á dẹ̀ kọ́ gbọ́nù kíní ẹ̀.
Yes, sir.
Ẹ̀ ó ní
Níbẹ̀ ni sà.
Because ẹn tó ẹ ìdí ọkùnrin tó ṣe kíní fún tó rí téèyàn ò rí, báwo ló ṣe wá jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ bá ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin màmá wa, ẹ bá mi ṣàánú fún wọn lórúkọ Jésù. Ẹ máa rí àánú gbà. Ẹ máa rí àánú gbà. Ẹ máa rí àánú gbà. Please, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ rí àánú gbà. Àkáǹtì foundation tó wà níbẹ̀, 1313724434, 131372 4434, Zenith Bank, Àgbàlá Gabriel Odejo and Charity Foundation ló wà níbẹ̀.
44.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rán ìrànlọ́wọ́ sí wọn. After this video, ẹ bá mi rán àánú sí wọn, ẹ bá mi rán àánú sí wọn. Àwa ti sanwó hospital yẹn, màá jẹ́ ká mọ bó bá ṣe lọ, bó bá ṣe lọ, jẹ́ ká mọ. Àti ẹ̀ pẹ̀lú ẹ gbọ́. Ok, hello ma. Ma. Ma.
Mo ní mo send another one fún yín kẹ́ fi ṣe Christmas sir.
Ah, ẹ fẹ́ mi again. Ah, mummy, ẹ ṣé máa o.
Kẹ́ fi ṣe Christmas. Yes sir. Yes sir.
As in, ẹ tún send, ẹ jẹ́ n gbọ́dọ̀ sọ like ẹ tún send 2,000 sí mi kí n ṣe Christmas.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, mummy, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé, ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
10,000.
Ẹ ṣé mà, thank you, mummy. Ẹ máa ní sí o. Ọlọ́run ṣe. Àmín Jésù. Àmín Jésù. Àmín lórúkọ Jésù. Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé, mummy. Ẹ rà mà, ẹ rà mà. Yes ma. Yes ma. Yes ma. Ẹ ní gíláàsì.
Yes.
Ẹ ní gíláàsì.
Yes, sir.
Á fún mi.
Yes, sir.
Báyìí sí mo wọ́n fún mi.
370,000, sir.
Ẹ
370,000.
Á fún mi. Á fún mi.
380,000.
Wọ́n ti ń lẹ̀ wọ́n tẹ̀sí mi.
370,000.
Wàásù tán fún mi yẹn. Á fún mi. Bẹ́ẹ̀ wọ́n ṣe wọ́ mi. Ẹ àníyàn kó kú lọ hospital, obìnrin má ṣọmọ ọ̀dọ́ lọ́kà mọ́ kóhun, because pẹ̀lú operation nú ó ra àánú gbà.
Àmín Jésù.
Nínú àwọn èèyàn káwọn tó máa ṣe lẹ́gbàá wọn.
Ṣé o, ṣé o, ṣé ẹ̀mí dààmú, ẹ̀mí ní wàhálà o. Ṣé o, ẹ̀mí wàhálà, ẹ̀mí kàdàmú o. Ṣé o, ṣé adúpẹ́ o. Ṣé o, ṣé o, ṣé ìyá mi àti bàbá mi. Ṣé o, ní ẹ ṣé o, èso kò dúpẹ́ o, ṣé o, ẹ̀mí rí wàhálà, ẹ̀mí kàdàmú, ọ̀kan yóò ní wàhálà, ẹ̀mí rógun, ẹ̀mí rógun wàhálà o, ẹ̀mí rí wàhálà, ẹ̀mí rí ọkọ̀, ẹ̀mí rí dààmú ọkọ̀ yóò ní bàtí ọlọ́mọ bá gbàdúrà yìí o. Ṣé mo dúpẹ́ o, ṣé mo dúpẹ́, ojú òní tì yín o. Ẹ̀yin náà máa láàánú gbà gbogbo ọ̀nà o, gbogbo ọ̀nà máa láàánú gbà. Ṣé mo dúpẹ́ o. Ṣé ṣe ẹlẹ́sẹ̀ lógun wàhálà òun ní mú yín wálé o, òní gbé yín bọ̀ lójijì o, ọdún àjọlẹ̀ ṣe o.
Ọkọ̀ ọba àdọ́gbò
Ṣé mo dúpẹ́ o, ṣé o, ṣé mo dúpẹ́, mo mọ rírì yín, mo mọ rí yín ní ayé mi o. Ṣé mo dúpẹ́.
Denise, you know me. I know you.